Dúpẹ́ fún Ọlọ́run ọba. Òun náà ni ọba tí ń bẹ ká tó máa bẹ, ń sì ń bẹ lókùnbà tó ní ká máa bẹ. Abẹ́ arọ̀ kí ó sọ ọ̀pọ̀lọpọ̀ ọlá àti ọlá àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí títí di ọjọ́ ìgbẹ̀ndà al-qiyamah. Èyí tí a fi sọ̀rọ̀ ní òní, òun náà ni ìtẹ̀síwájú nípa ìta sọ ní ọ̀sẹ̀ tó kọjá nípa àwọn tó dára tó dára nínú wà, ìwà tó dáa, ìwà tó dáa, husnul khuluq. Ẹ jẹ́ kí wà wọ́n dáa. Òjísẹ́lá Muhammad sallallahu alaihi wasallam, Ọlọ́run yìí nínú Al-Qur'an, ó ní ìwọ ló níwà tó dára tó dára jù. Ó wá tún wáyé nínú àdísì Jábìr kọ́lọ̀ bá bí yọ́nú sí. Ó ní ẹni wò ṣe nínú yín, òjísẹ́lá Muhammad ní sọ léyìí, ẹni wò ṣe nínú yín tó bá fẹ́ kó jẹ́ olùfẹ́ mi, olùfẹ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, lẹ́yìn náà kó jẹ́ ní tó súnmọ́ mi jùlọ níjókòó lọ́jọ́ ọ̀gbìn alkiyama, ó lọ rí rí pé ní ìwà tí ń wù, ìwà tó dáa tó dáa tó dáa. Wa inna min ahabbikum ilayya wa aqrabikum minni yawm alqiyama ahasinukum akhlaqa. Ẹni tó bá fẹ́ wà pẹ̀lú Muhammad sallallahu alaihi wasallam, ó yẹ kí wà rẹ̀ ó dáa, kó dáa nínú ilé, kó dáa níta, kó dáa láàrin mùsùlùmí, kó dáa láàrin àti ẹ̀ṣẹ̀ mùsùlùmí, kí wà ó dáa. Eléyìí ló fà gbogbo àwọn òpó ẹ̀sìn Islam ta ní márààrún tí ń kọ́ wa ní pé kí wà ó dáa. Ẹni ó bá gbọ́ lọ́n gbọ́ tó ní ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadar Rasulullah sallallahu alaihi wasallam, ìwà rẹ̀ ó dáa, kò ní máa ṣe ń tá ń pè lẹ́bọ èrè, kò ní ní sínú ọ̀rọ̀ rẹ̀, yóò ní tá ń pè ní tawhid, ìgbàgbọ́ kan Ọlọ́run ọba gbogbo nǹkan tí máa ń ṣe. Yóò máa sin Ọlọ́run ọba láì mú orogún mọ́ Ọlọ́run ọba. Ìwà tó dáa ni, àdìọ́kàn tó dáa ni. Tẹwàá rírun, Ọlọ́run fúnra rẹ̀ ló sọ pé ní ìrun, ẹni bá ń kírun dáadáa wákàtí márààrún tọ́lọ́run sì ń gbà, ẹni bá ń bí àbòsí àtàbúrú àti ṣekúṣe. Inna salata tanha anil fahsha'i wal munkar. Kí ló wá dé tá ń kírun tí wà ò dáa? Kí ló dé tá ń kírun tá ń ṣe sìná? Kí ló tá ń kírun tá ń jalè? Kí ló tá ń kírun tá ń gbogbo tí ò dáa ọba lọ mùsùlùmí, àyàfi díẹ̀. Tí bá tún wá wo zakat, òun náà ń ṣe àfọ̀mọ́ fún wa ní àfọ̀mọ́ dúkìá àti àfọ̀mọ́ igbáyà àtọkàn. Ọlọ́run sọ fún Muhammad sọ́sọ́ pé ní yọ́nú àsìkí wọn inú tí wọ́n ní yọ́ èyí tá ń pè ní zakat, khudh min amwalihim sadaqatan tutahhiruhum wa tuzakkihim. Mú tá ń pè ń sàárà zakat mú tí a ní torí tó bá mú ń jẹ́ ìfọ̀mọ́ fún wọn, ìfọ̀mọ́ gbáyà, ìfọ̀mọ́ dúkìá tí a tún ní. Ọlọ́run wá ní ká pín dúkìá náà fọ́wọ́n tó ò ní. Tẹ́ bá wo àwẹ̀, òun náà tí ń kọ́ wa ní pé ní ẹ jẹ́ kí a nípayọ̀ Ọlọ́run ọba, la'allakum tattaqun, kí wà ó bá dáa. Tẹ́ bá lọ rẹ̀ mú yìgì, tẹ́ bá lọ rẹ̀ mú iṣẹ́ ájì, bákan náà ájì tí ó náà ń kọ́ wa ní pé ní kí wà ó dáa. Alhajju ashhurun ma'lumat faman farada fihinna alhajja fala rafath. Kò sí à ń súnmọ́ obìnrin ní ṣe ájì, wala fusuka wala jidal, kò sí ṣekúṣe, kò sí ká máa jẹrẹ níyà, ká máa jiyàn, ká máa jiyàn, ká máa jà, ká máa lúra wa, kò sí ní ṣe ájì. Ìwà tó dáa, sùúrù pẹ̀lú àwọn tí wọ́n wà níbi iṣẹ́ ájì. Tó wá fẹ́ fẹ́yàwó, ìwà rẹ̀ gbọ́dọ̀ dáa. Tardawna dinahu wa khuluquhu, ẹn tẹ́ bá fọmọ yín fún kíwà rẹ̀ ó dáa. In tí àgbépapọ̀ ọkọ àtìyàwó, ọkọ láyà, tí wọ́n fi ń dùn ìwà tó dáa. Wa ashiruhunna bil ma'ruf. Bákan náà, àbẹ́lọ́ rẹ̀, ẹni wá fẹ́ kọ́yàwó rẹ̀, kó kọ́ lọ́nà tó dáa, kó bá gbé lọ́nà tó dáa, kó kọ́ lọ́nà tó dáa, kí jẹ́ pé ní kó máa yán, kó máa bu ẹrù, kó máa rú, kó máa ṣépè, kó máa bú àwọn gbogbo ẹbí rẹ̀ torí pé lẹ́ẹ̀jà kò bójúmu, kò tọ́, kò yẹ.
Àwọn ń bẹ Ọlọ́run ọba tí ọlá rẹ̀ ga, kó mọ́sá ìtún ìwà ẹnìkọ̀ọ̀kan wa sí, kí wà ó dáa, ó dáa sí gbogbo èèyàn. Àwọn olórí wa ká ṣàdúrà fún wọn kí wà ó dáa, torí tí àwọn bá burú ìyà ó jìyà, káwa náà tún àwa ṣe. Tí wà bá dáa, Ọlọ́run yàn olórí tó dáa fún wa. Tí wà ò bá dáa, àwọn olórí tọ́lọ̀ yàn fún wa, àwọn àtìlú yìí náà ní wa, kìí ṣe bòmí ìlọ́lọ́run ti kọ́ wa. Ẹ jẹ́ kí wà ó dáa. Àwọn ń bẹ Ọlọ́run ọba kó mọ́sá ìtú ìwà náà fún ẹnìkọ̀ọ̀kan wa, káwá jẹ́ni tí wà wọn dáa, kí ìlú wa wá dáa, káwá gbégbé ìgbé tó dáa, ká tún wá wọ àlùjánnà tó dáa jùlọ. Kọ́lọ̀ mọ́sá ìṣe fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa.